Ẹ̀yin olólùfẹ́ wa, eré tòní tá a fẹ́ sọ nípa rẹ̀ òun ni Fẹ̀mírẹ̀mí tó wáyé láàárín Kọ́lá Ajéyẹmí tó ń jẹ́ Àdìó nínú eré yìí àti ọ̀rẹ́ rẹ̀ tó ń jẹ́ Ọládélé. Wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Kódà àwọn bàbá wọn jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ nínú ìlú. Àdìó jẹ́ ẹni tí ó máa ń ṣeré ipá díẹ̀, bẹ́ẹ̀ ni ó lóògùn owó bógùn lé ni. Àwọn méjèèjì kódà tí wọ́n lóògùn tó àwọn òbí wọn, wọ́n gbójú lóògùn, wọ́n sì mọ òògùn, wọ́n sì mọ orúkọ tó kọ rẹ̀ ń jẹ́. Ṣó ti yé yín báwọn? Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí channel wa yìí torí wípé a lè múnú àwa náà dùn láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àfihàn eré èyí tó bá ṣe jáde fún yín. Ṣó ti yé yín? Ẹ subscribe, kẹ́ like, kẹ́ share. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ bí mo ti ń bá lọ. Àmọ́ ní ọjọ́ kan ní ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀. Obìnrin kan tọ̀ baálẹ̀ ìlú lọ. Ó lọ fi ẹjọ́ sùn baálẹ̀ pé èèyàn kan bóun ní àjọṣepọ̀. Kódà kò mọ ẹni tólúwa rẹ̀ jẹ́. Bóyá ká pé onítọ̀hún fògùn bá lòpọ̀ tí ò fi lè rántí, bóyá ká ní báwọn. Gbogbo ènìyàn pé bìbà síbẹ̀ ní ọjọ́ táwọn yìí. Bàbá Àdìó, bàbá Ọládélé, àwọn méjèèjì wà níbẹ̀ pẹ̀lú. Àwọn ènìyàn pọ̀. Ọládélé ń bẹ ńbẹ̀. Ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ Àdìó, Àdìó Kọ́láwọlé Ajẹ́yẹmí, òun náà ń bẹ ńbẹ̀. Àdìó wá rántí pé ìyẹn Kọ́láwọlé ó rántí pé ó dàbí ẹni wípé òun mọ ẹni tó ṣe ìwà àbàjẹ́ yìí. Kódà wọ́n ti fẹ́ yanjú ọ̀rọ̀, ọmọbìnrin ti fẹ́ máa lọ torí wọn ò mọ ẹni tó ṣe é. Bó ti rántí ló bá rí pọ́ọ̀rẹ́ òun ni. Kíá ló bá sọ mi táwọn yìí pé àà, mo mọ ẹni tó ṣe, Àdìó ọ̀rẹ́ mi ni. Àà, ọ̀rọ̀ burúkú tòun tẹ̀rín. Kíá ni bàbá rẹ̀ fà á sẹ́gbẹ̀ẹ́ pé ọmọdé yìí má kó bá mi. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn yìí? Bó bá tiẹ̀ jẹ́ òun ni ọ̀rẹ́ rẹ ni, èèyàn wa ni, ṣó yẹ kó o sọ báyìí ní àárín àwọn ènìyàn? Ìyàwó Àdìó kẹ̀dẹ̀ ó ń bẹ nínú oyún. Òun náà bá fárígálẹ̀ ló bá ní, àà, ọkọ mi bó ló ti ṣe báwọn? Bóyá kó ṣe báwọn, ó ṣe máa wà báwọn, ó ṣe máa sọ, ó ṣe máa sọ, ó ṣe máa gbẹnu ẹ jáde. Bàbá Àdìó tí adé ìbàjẹ́ yìí ṣí mọ́ lórí bàbá rẹ̀ ń bẹ ńbẹ̀. Ojú bàbá rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́, ọkàn rẹ̀ bàjẹ́, ọkàn bàbá Àdìó gbọgbẹ́. Baálẹ̀ bá fárígá láwọn ò ní gbà, àwọn ò ní gbà. Ẹni tó bá dán wọn eléyìí wò, wọ́n ní a máa pa á ni. Bàbá Àdìó bá bẹ̀bẹ̀ pé kó jọ̀ọ́ kó ṣàánú òun, kó má pòun lọ́mọ, kó má fojú sunkún ọmọ. Baálẹ̀ kọ̀, baálẹ̀ ò gbọ́, bí eré bí àwàdà. Wọ́n ti wá Àdìó, ó di gàngàn ibi tá a ti pa. Ọládélé ẹni tí ìwà àbàjẹ́ yìí ṣí mọ́ lórí, ó ń bẹ lórí ìkọ́ bẹ́ẹ̀ ní ké. Àdìó ọ̀rẹ́ rẹ̀ tó fi ẹjọ́ rẹ̀ sùn nípa ìkíyèsára ló bá bọ́ sọ́dọ̀ rẹ̀ ló bá, ọ̀rẹ́ mi má bínú, mi mọ̀ pé bó ti rí rẹ̀ ṣàánú mi. A ti ń bára wa bọ̀ tipẹ́, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, báwo ló ṣe máa rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ni bàbá ẹni tí ìwà àbàjẹ́ yìí ṣí mọ́ lórí yẹn, bàbá Àdìó ń wò lọ́kàn pé ah, iná jó òun. Ọ̀rọ̀ kan ò jáde lẹ́nu rẹ̀, ó ṣàkàn wò ní sùúrù. Bẹ́ẹ̀ ni wò ní sùúrù. Ah! Eré yìí ní agbára. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀ yín ni o, ẹ bá wa subscribe sí channel yìí. Torí tẹ́ ẹ bá subscribe, ẹ máa ṣe kí ni, ẹ máa mú àwa náà dùn. A lè máa fi tó yín létí àwọn eré tuntun tó bá ṣẹ̀ jáde. A lè máa wá sí etí ìgbọ́ yín. Ẹ jọ̀ọ́ subscribe sí channel yìí kẹ́ lè tó bá wa pàdé lọ́jọ́ mìíràn bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ. Bí Ọládélé ṣe bá tiẹ̀ lọ nìyẹn o. Ah! Inú bàbá rẹ̀ bàjẹ́. Inú ọ̀rẹ́ bàbá rẹ̀ tí ń jẹ́ bàbá Àdìó gan ò dùn. Àdìó tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ gan, inú rẹ̀ ò dùn sí. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kò sí ohun tá a ṣe sí. Ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ yìí ló fa kí bàbá Ọládélé kó yẹra fún bàbá Àdìó. Àbí kí ni ká ti ṣe ẹni tó ṣe mí léṣe? Ó fi nǹkan gún òun lọ́kàn. Tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ òun, ṣóun àwa bá ṣe tó ti mọ́ ọmọ òun lọ. Ló bá yẹra fún, ló bá ń dá wà. Ọ̀pọ̀ ìgbà ní bàbá Àdìó máa wá bá láti wá bẹ̀bẹ̀, á lé dànù. Ó lóun ò fẹ́ nìkan bá ṣe. Ká tó wí ká tó fọ̀, ìyàwó Àdìó tó ń bẹ nínú oyún lòun bá lọ bá ọkọ rẹ̀ pé apààyàn ni, báwo ló ṣe máa lọ fẹjọ́ ọ̀rẹ́ rẹ̀ sùn? Ìyẹn ní ṣé wà tó wù dání. Ó hùwà tí ò da, òun dẹ̀ sọ́kọ́ bá wí. Ó mọ̀ kó máa yí sí pípa, ká lóun mọ̀ ní ṣé òun á wá sọ ni. Ìyàwó bá lóun ò bá ṣe mọ́ o torí pápá yàn ni. Ìyẹn bá ní, àà, oyún mi ló ní sínú yìí, ìyàwó mi ní ibo ló wá ń lọ. Ó ní kó má béèrè lọ́wọ́ òun kó fòun lẹ̀. Bó ti yẹ gẹ̀rẹ̀ tó kúrò lọ́dọ̀ rẹ̀. Ká tó wí ká tó fọ̀, àfi pa àmì níyìnbọn. Bí ìbọn ṣe bá Àdìó nìyẹn o, ló bá lọ. Ah!
Ọmọ kan ṣoṣo táwọn òbí rẹ̀ sì bí ni, ìyá rẹ̀ sì ń bẹ láyé. Àwọn ìyá wa ni, ó ti yé yín báwọn. Lọ́ bá rìn lọ́sá lọ́sá lọ́fà. Kí ló lè ṣẹlẹ̀? Kí ló dé? Àwọn fẹ́ mọ̀. Ta ló wà ńbẹ̀? Ta ló dánwò èyí wò? Ọmọ àwọn gbọdọ̀ kú. Ó tọ̀ àwọn ìyá wa lọ. Wọ́n ní kó tọ̀ àwọn tó máa fẹ̀mí rẹ̀mí lọ ní o. Torí lè sì kọjá agbára o. Ó kọjá nǹkan táwọn lè dánwò. Torí ọmọ òun tí ní jìnnà. Kíá ká tó fà ó lọ bọ́kọ rẹ̀ kíá. Lọ́ bá tọ̀ àwọn afẹ̀mírẹ̀mí, lọ́ bá tọ̀ wọ́n lọ. Bí wọ́n ti débẹ̀, ìyẹn bá ní, "À, ọ̀rọ̀ ọmọdé yìí ti jìn o, àmọ́ lóhun tá a ṣe. Tó bá kòkè, tó bá kunlẹ̀, ó ní bí à ń gbé sí. Bí a bá dé yìí, ẹ máa ní láti fi ẹ̀mí rẹ̀mí rẹ̀ ni. Ẹ fẹ́ fi ẹ̀mí rẹ̀mí lọ́nà wo?" Ìyàwó rẹ̀ ń bẹ́nu oyún. Lọ́ bá tọ̀ ìyàwó lọ. Wọ́n ọkọ rẹ̀, ọmọ ohun tó ṣẹlẹ̀ sí o, èyí tó ń bẹ́nu rẹ̀ jẹ́ àfihàn. Ìyá bá ní, "Àà, bí ọkọ bá gbẹ̀yìn lọ́mọ, ọmọ tọwọ́ mi lẹ wá fẹ́ gbà bí?" Lọ́ bá kọ̀ jálẹ̀, lọ́ bá fi nǹkan bá bẹ́nu sọ̀rọ̀. Ìwọ, n tá fẹ́ ló ṣe fún wa, kò sí ohun tó ṣe sí. Wọ́n ti gba ọmọ inú rẹ̀, wọ́n ti fi ra ẹ̀mí ọmọ wọn padà nìyẹn o. Nígbà ọ̀dọ́ yìí wò tán, bàbá tó ń ṣe fẹ̀mí rẹ̀mí yìí fún wọn, tó ṣiṣẹ́ àwọn fún wọn, bàbá wọn náà ní pé táwọn ò fi jí, èyí Àdìó tó bá máa fi jí, ẹ kò gbọ́dọ̀ wà níbí báyìí. Àìjẹ́ bẹ́ẹ̀, kò ní mọ̀ yín. Bàbá táwọn máa jí, ọmọ ò dá wọn mọ̀ mọ́. Àwọn tó bá ṣètò fẹ̀mírẹ̀mí ló ń pè lẹ́bí òun, ló ń pè lẹ́yìn òun. Kò dá ìyàwó mọ̀, kò dá ìyá mọ̀, kò dá bàbá rẹ̀ mọ̀. Bàbá rẹ̀ wá fi kan ara rẹ̀ lóminú pé, "Àà, eré kí lòun wá sá? Eré kó máa kú lásá, ò sì padà kú, ò sì tún wá ní wá dá wa mọ̀." Ló bá bẹ̀rẹ̀ sí tọ́ lọ. Ó dé àkókò kan, bàbá Àdìó tọ bàbá Ọládélé lọ. Ó lóun ló pò wọ́n lọ́mọ. Ìyẹn ní ọ̀rẹ́ wa tí ń bọ̀ tipẹ́, kò sí ohun tí ń ṣe fún wọn. Ló bá bẹ̀rẹ̀ sí lérí òkú síra wọn. Àfi bí bàbá aláwọ̀ funfun kan ṣe tọ̀ wọ́n wá ní ẹ̀ pé, "Àà, ẹ̀yin àgbà méjì kí lẹ tẹ́ mi ń jà, ẹ fẹ́ para yín. Àà, ṣé tí ẹ tọ́ nǹkan tó fà á tí wọ́n fẹ́ fi pa ọmọ yín lọ? Torí ọ̀rẹ́ ẹ̀ kọ́ ló pa." Ló bá yà lẹ́nu pé, "Ah, bàbá Ọládélé, ìwọ kọ́ ló pa ọmọ ẹ lọ́mọ?" Ìyẹn bá ní, "Àà, a jẹ́ pé èèyàn burúkú ni ẹ́, a ti ń bá ọ̀rẹ́ wa bọ̀ tipẹ́, ò sì mọ̀ mí pé mi ì lè dánwò èyí wò." Ìyẹn ní lóòótọ́, ó burú. Báwo mo ṣe máa mọ̀ pé ò lè dán wò? Ló bá ṣàfihàn ẹni tí ó ṣokùnfà bí Àdìó ṣe kú. Ló bá tọ̀ lọ. Ìyẹn bá ní ìyàwó òun ló gbà, ọ̀rọ̀ burúkú tóun tẹ̀lé lòun ṣe lòun kan. Kó gba ìyàwó òun ni, ó dẹ̀ fẹ́ kọ̀, kò fẹ́ dá ìyàwó òun padà. Ká tó wí ká tó fọ̀. Bí bàbá Àdìó ṣe tún fi nǹkan lu ẹni tó pọ̀ ọmọ rẹ̀ la. Ọ̀rọ̀ yìí kan mí lómi kún. Ẹ ní láti wo àwòrán yìí. Ẹ tọ Kọ́lá Ajéyẹmí TV lọ. Ẹ lọ wo fọ́nrán yìí. Ẹ lọ wo fíìmù àgbéléwò yìí. Ẹ máa fẹ́ràn rẹ̀. Fíìmù yìí ó kí pọ́pọ́, tó dùn, iyọ̀ tó, ata dùn. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹ jọ̀ọ́ subscribe sí channel wa, bẹ́ẹ̀ bá ti subscribe. Ẹ jọ̀ọ́ bá wa subscribe sí channel, ẹ like, ẹ share. Torí kẹ́ lè tún pàdé wa lọ́jọ́ mìíràn. Ká lè mú àwọn ohun tó dùn tó dùn báyìí, ká lè mú wá sétí ìgbọ́ yín. Bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, gẹ́lẹ́ tí bàbá Àdìó pa arákùnrin tí ó ṣekú pa ọmọ rẹ̀ kó tó di pé wọ́n tọ afẹ̀mírẹ̀mí lọ. Bó ṣe pààyàn tán báyìí kíá ló tún mọ́ ẹsẹ̀ pọ̀n òun àti ìyàwó rẹ̀. Ló bá lọ sórí àpáta kan, ibẹ̀ ló ti pàdé afẹ̀mírẹ̀mí ọ̀hún fún alára rẹ̀. Tá bá bi í léèrè pé kí ni nǹkan tó ṣe fún wa? Àpọ̀ wa kò gbà wọ́n. Ó gbà wọ́n tán, ọmọ ò mọ̀ àwọn mọ́, kí wá ní kókó eré táwọn sá. Bó ṣe wá dé ìwò ìyẹn ní, àà, alábàárà mọ́ oore jẹ́ lẹ́yìn èèyàn wọ̀nyí o. Ládùú ohun tí mo ṣe fún yín, ẹ tún sì ń dá lẹ́bi, kí lẹ wá fẹ́ gangan? Ká tó wí ká tó fọ̀, wọ́n ṣà wá bọ́n ṣe fẹ́ pa afẹ̀mírẹ̀mí ọ̀hún pé ìwọ náà máa lọ. Ó láwọn ò ní gbádùn ọmọ, ìwọ gan ò ní dúró ṣayé. Ká tó wí ká tó fọ̀, bọ́n ti ní kó yìnbọn bọmọ báyìí, ló bá yí padà, ló bá di ọmọ wọn. Wọ́n ní apá kejì ń bọ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀ torí ó ń bọ̀, àwọn àgbádùn rẹ̀. À ń fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló fà á tó fi di ọmọ? Ṣé wọ́n fẹ̀mí rẹ̀mí, wọ́n tún ṣe pàṣípààrọ̀ òun ni? Kò yé wa o. Àmọ́ nínú apá kejì fíìmù àgbéléwò yìí, a máa mọ̀. Ṣó ti yé yín báwọn? Ó tún di jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ subscribe sí channel wa torí kẹ́ lè máa gbádùn wa. Ire o.